Gbà ọ̀run ṣí, ọ̀run ṣí fún mi. Òjò ìfẹ́ ti rọ̀ lórí mi. Ayayaya, gbà ọ̀run ṣí, ọ̀run
Ẹ káàbọ̀ sórí ìtọ́ni ojoojúmọ́ yìí fún ìdàpọ̀ tímọ́tímọ́ láàrin ẹ̀yin àti Ọlọ́run yín. Èyí tí a ti ọwọ́ bàbá wa nínú Olúwa, Olùṣọ́ Àgùntàn Adéjàre Adébóyè gbé kalẹ̀.
Mo gbàdúrà pé bí o ti ń tẹ́tí sí ẹ̀kọ́ Bíbélì yìí, tí o sì ń fi ìtọ́ni inú rẹ̀ sí ojúṣe, ọ̀run yóò ṣí lórí ayé rẹ, lórí ìdílé rẹ àti lórí gbogbo ìdáwọ́lé rẹ ní ọdún 2024 yìí àti síwájú sí i ní orúkọ Jésù. Àmín. Òní ní ọjọ́ Àìkú, ọjọ́ 27 oṣù kẹwàá ọdún 2024. Àkórí ẹ̀kọ́ wa fún ọjọ́ òní ni Yẹ Ẹ̀mí Náà Wò. Àkọ́sórí wa lárí nínú ìwé Jòhánù kínní orí 4 ẹsẹ̀ 1. Olùfẹ́, ẹ má ṣe gba gbogbo ẹ̀mí gbọ́, ṣùgbọ́n ẹ dán àwọn ẹ̀mí wò bí wọ́n bá ṣe ti Ọlọ́run, nítorí àwọn wòlíì èké púpọ̀ ti jáde lọ sínú ayé. Jòhánù kínní orí 4 ẹsẹ̀ 1. Ẹ̀kọ́ kíkà wa la ó rí nínú ìwé Mátíù orí 16, bẹ̀rẹ̀ kíkà rẹ̀ láti ẹsẹ̀ 13 títí dé ẹsẹ̀ 23. Nígbà tí Jésù dé ìgbèríko Kẹsàríà Fílípì, ó bi àwọn ọmọ ẹ̀yìn rẹ̀ léèrè wípé, ta ni àwọn ènìyàn ń fi èmi ọmọ ènìyàn pè? Wọ́n sì wí fún un pé òmíràn ní Jòhánù Baptisi, òmíràn wí pé Èlíjà, àwọn ẹlòmíràn ní Jeremáyà tàbí ọ̀kan nínú àwọn wòlíì. Ó bi wọ́n léèrè wípé, ṣùgbọ́n ta ni ẹ̀yin fi mí pè? Símónì Pétérù dáhùn wípé Kristi ọmọ Ọlọ́run alààyè ni ìwọ í ṣe. Jésù sì dáhùn ó sì wí fún un pé alábùkún fún ni ìwọ Símónì ọmọ Jónà, kì í ṣe ẹran ara àti ẹ̀jẹ̀ ni ó sà fi èyí hàn ọ́, ṣùgbọ́n bàbá mi tí ń bẹ lé ọ̀run. Èmi sì wí fún ọ pẹ̀lú pé ìwọ ni Pétérù, orí àpáta yìí ni èmi ó sì kọ́ ìjọ mi lé, ẹnu ọ̀nà ipò òkú kì yóò sì lè borí rẹ̀. Èmi ó sì fún ọ ní kọ́kọ́rọ́ ìjọba ọ̀run. Ohunkóhun tí ìwọ bá dè lé ayé, a ó sì dè é lé ọ̀run. Ohunkóhun tí ìwọ bá sì tú lé ayé, a ó sì tú lé ọ̀run. Nígbà náà ni ó kìlọ̀ fún àwọn ọmọ ẹ̀yìn rẹ̀ pé kí wọn kí ó má ṣe sọ fún ẹnikẹ́ni pé òun ni Kristi náà. Láti ìgbà náà lọ ni Jésù ti bẹ̀rẹ̀ sí í fi hàn àwọn ọmọ ẹ̀yìn rẹ̀ bí òun kò ti lè ṣàì lọ sí Jerúsálẹ́mù láti jẹ ọ̀pọ̀ ìyà lọ́wọ́ àwọn àgbààgbà àti àwọn olórí àlùfáà àti àwọn akọ̀wé, kí a sì pa òun, àti pé ijọ́ kẹta kí òun sì jíǹde. Nígbà náà ni Pétérù mú un, ó bẹ̀rẹ̀ sí í bá a wí pé kí a má rí Olúwa, kì yóò sì rí bẹ́ẹ̀ fún ọ. Ẹsẹ̀ 23, ẹsẹ̀ tí ó kẹ́yìn. Ṣùgbọ́n ó yí padà, ó sì wí fún Pétérù pé, kúrò lẹ́yìn mi, Sátánì, ohun ìkọ̀sẹ̀ ni ìwọ jẹ́ fún mi, ìwọ kò ro ohun tí í ṣe ti Ọlọ́run bí kò ṣe èyí tí í ṣe ti ènìyàn. Àlàyé kíkún lórí ẹ̀kọ́ yìí gẹ́gẹ́ bí a ti kọ́ láti ọwọ́ Olùṣọ́ Àgùntàn Adéjàre Adébóyè. Fún ohun gbogbo tí à ń ṣe, yálà ó jẹ́ ohun tí à ń sọ, ìgbésẹ̀ kan tí à ń gbé ni tàbí ìpinnu kan tí à ń ṣe, ẹ̀mí kan wà nínú wa tí ó ń ṣe àtìlẹ́yìn fún un. Nínú ìwé Mátíù orí 16 ẹsẹ̀ 13 sí ẹsẹ̀ 23, Pétérù ń sọ fún Jésù Kristi ní àsìkò kan pé òun ni Kristi. Èyí tí Jésù Kristi sọ pé ẹ̀jẹ̀ àti ẹran kọ́ ló fi ìyẹn hàn án, wípé ẹ̀mí Ọlọ́run nìkan ló lè fi ìyẹn hàn án. Kò pẹ́ lẹ́yìn náà, Pétérù kan náà sọ fún Olúwa, ìwọ kò ní kú. Olúwa sì yí padà sí i, ó ní, padà lẹ́yìn mi, ìwọ Sátánì. Èyí sọ fún wa pé a gbọ́dọ̀ máa ṣàyẹ̀wò ẹ̀mí tí ó ń tì wá lẹ́yìn. Ó lè jẹ́ ènìyàn Ọlọ́run tó lágbára kí o kún fún ẹ̀mí mímọ́ kí èṣù sì tún máa lò ọ́. Nígbà tí o bá ka ìwé Jòhánù kínní orí 4 ẹsẹ̀ 1 pé kí o dán gbogbo ẹ̀mí wò, má kàn ṣe àyẹ̀wò lórí ẹ̀mí inú àwọn ẹlòmíràn, Ṣàyẹ̀wò lórí ẹ̀mí tó ń lo ìwọ náà pẹ̀lú. Wo àwọn ohun tí ò ń ṣe, àwọn ohun tí ò ń sọ tàbí àwọn ohun tí o gbàgbọ́. Wò ó bóyá wọ́n wà ní ìbámu pẹ̀lú ẹ̀mí Ọlọ́run. Báwo ni wàá ṣe wo ẹ̀mí tó ń darí rẹ? Ìwé Mátíù orí 7 ẹsẹ̀ 16 àti ẹsẹ̀ 17 wípé èso wọn lẹ̀yin ó fi mọ̀ wọ́n. Ènìyàn a máa ká èso àjàrà lórí ẹ̀gún ọ̀gán tàbí èso ọ̀pọ̀tọ́ lára ẹ̀wọ̀n bí? Gẹ́gẹ́ bẹ́ẹ̀, gbogbo igi rere ní í so èso rere, ṣùgbọ́n igi búburú ní í so èso búburú. Yẹ àwọn èso tí ò ń so wò, wò ó bóyá wọ́n wà ní ìbámu pẹ̀lú èso ti ẹ̀mí nínú ìwé Gálátíà orí 5 ẹsẹ̀ 22 àti ẹsẹ̀ 23. Tí ohun tí ò ń ṣe kò bá ṣàfihàn ìfẹ́, kì í ṣe ẹ̀mí Ọlọ́run ló ń darí rẹ. Tí o bá ń ṣe ohun tó lòdì sí àlàáfíà, ẹ̀mí mìíràn ló ń lò ọ́. Tí Kìrìsìtẹ́nì bá pinnu láti ṣe ohun tó yàtọ̀ sí ìfẹ́ Ọlọ́run nítorí kò fẹ́ jìyà fún ìfẹ́ Ọlọ́run, irú ẹni bẹ́ẹ̀ ń tẹ̀lé ìfẹ́ èṣù. Olùfẹ́, o gbọ́dọ̀ máa wo irú ẹ̀mí wo ló ń darí rẹ ní gbogbo ìgbà. Ọ̀nà tó dára láti mọ̀ ni tí àwọn ìpinnu rẹ àti ìṣe rẹ bá wà ní ìbámu pẹ̀lú àwọn èso ti ẹ̀mí tí a kà nínú ìwé Gálátíà orí 5 ẹsẹ̀ 22 àti ẹsẹ̀ 23. Tí o kò bá tíì di àtúnbí, ó yẹ kí o jọ̀wọ́ ayé rẹ fún Kristi kí ẹ̀mí rẹ̀ lè máa darí rẹ. Tí o bá jẹ́ Kìrìsìtẹ́nì ni ọ́, tí àwọn ìpinnu àti ìṣe rẹ kò bá ṣàfihàn èso ti ẹ̀mí, ṣe àtúnṣe kí o sì jẹ́ kí ẹ̀mí Ọlọ́run nìkan máa darí rẹ. Kókó ẹ̀kọ́ yìí: máa ṣe ìgbéléwọ̀n àwọn èrò àti ìṣe rẹ sí ìṣàfihàn èso ti ẹ̀mí bí a ti kọ́ nínú ìwé Gálátíà orí 5 ẹsẹ̀ 22 àti ẹsẹ̀ 23. Orin Máa Tọ́jú Mi Jèhófà Ńlá.
Tọ́jú mi, Jèhófà ńlá, èrò láyé òṣì. Èmi kò lò kú ìwọ ni fún agbára di mímú. Oúnjẹ ọ̀run.
Tí ó bá jẹ́ ìfẹ́ inú rẹ ni láti ka Bíbélì tán ní ọdún kan, ka ìwé Lúùkù orí 16, orí 17 àti orí 18 lónìí. Ọlọ́run yóò fi ọ̀rọ̀ rẹ̀ yé ọ bí o ti ń kà á ní orúkọ Jésù. Àmín.
Olùfẹ́, tí o kò bá tí fi ayé rẹ fún Jésù, ìpadàbọ̀ Jésù lẹ́ẹ̀kejì ti súnmọ́ ju àtẹ̀yìnwá lọ. Nítorí náà mo rọ̀ ọ́, fi ayé rẹ fún Jésù. Tí o bá ti fi ayé rẹ fún Jésù tí o ti di àtúnbí, mo kí ọ o kú oríire. Jọ̀wọ́ súnmọ́ ju ti àtẹ̀yìnwá lọ. Ọlọ́run yóò ràn wá lọ́wọ́. Àmín. Ẹ jọ̀wọ́, tí ẹ bá gbádùn ẹ̀kọ́ yìí, ẹ ṣe alábàápín rẹ̀ fún àwọn ẹbí, ará àti ọ̀rẹ́ yín. Ẹ láìkí péèjì yìí, ẹ fi èròǹgbà yín hàn wípé ẹ fẹ́ràn ẹ̀kọ́ yìí kí ẹ sì máa bá wa ká lọ lójoojúmọ́. Ọlọ́run yóò ràn yín lọ́wọ́ ní orúkọ Jésù. Fún ìtọ́ni àdúrà àbí fún ìgbani ní ìyànjú, ẹ lè pe àwọn ẹ̀rọ wọ̀nyí. Ọlọ́run yóò ràn yín lọ́wọ́. Ó dìgbà kan náà.
A ó tún pàdé lọ́la ní orúkọ Jésù.
I'm so grateful. That's why I sing, yeah.